Wọ́n gbàgbọ́ pé Ọlọ́run wà. Ọ̀nà táwọn oníṣẹ̀ṣe ń gbà, wọn kà kọ́nà. Ọ̀nà táwọn mùsùlùmí ń gbà, wọ́n gbàgbọ́ pé káyẹ̀sẹ̀ mọ́ lọ kírun, ká mọ́ láà lọ Sáúdí. Àwọn kan ò sì gbàgbọ́ pé Jésù ọmọ Násárẹ́tì làwọn ó tẹ̀lé dọ́dọ̀ Ọlọ́run. Wọ́n gbàgbọ́ wípé mo mọ̀ bí Ọlọ́run wà, àmọ́ ẹ jẹ́ kémi àtọlọ́run mi, ọkàn mi lọ́lọ́run mi. We have over 4,000 religions throughout the world. Àmọ́ gbogbo ẹni tí làákàyè ò bá jìnnà yóò mọ bá wọn jà sẹ́sìn. Gbogbo ẹni bá ń jà sẹ́sìn yóò padà ṣẹ̀sín. Ẹ jẹ́ kí òye wa kó jìnnà. Ẹ jẹ́ kí ìmọ̀ wa kó jìnnà. Ẹ jẹ́ kí ìrírí wa kó jìnnà. Orí kò sígbà mọ́kú ò ní kú. Bó pẹ́ bóyá, akóló ló padà pé baba lọ́jọ́ ọjọ́ kan. Bá a bá ní ká mọ́ lọ ní ìsìn pé Yorùbá ló mẹ́mẹ́, bọ́ bá yá, Tinubu ó parí ìjọba. Yọ padà rẹ̀ jà. Àwọn Yorùbá, inú wọn dùn pọ́mọ Yorùbá ní bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́ pé ẹ sinmi Yorùbá nation. Ọdún ọ̀tán, ọmọ aláàgbà ò padà ràkàrà jẹ̀kọ. Bọ́ bá yá, Haúsá lè gbà á, Yíbò lè gbà á, ìgbà láti wá pariwo pé yé yé yé, orí yọ padà sú wa. Ethnicity ti wà láàrin gbogbo wa síra wa lọ́jọ́ tó ti pẹ́. Orí ọ̀rọ̀ yìí kò ń sọ̀rọ̀ ẹnìkan, àjọ ń bẹ̀ẹ̀bẹ̀ ní tí èbó lówó nú. Àmọ́ ohun tí mo fẹ́ dá wa lẹ́kọ̀ọ́ lé lórí òun ni ọ̀rọ̀ kan wípé ẹ̀sìn, ẹ má ṣe ló ní ẹ̀sìn ọ̀mẹ̀sìn. Gbogbo ohun tí wọ́n bá ti ń sọ káàárọ̀ tá a lè pè ní South West, irú ẹ̀ ti ṣẹlẹ̀ rí tá a lè pè ní regional system of government. Regional system of government òun ni ohun tí a bá kójọ láàrin ara wa, lẹ́kùn wa, tá a máa fi develop nǹkan wa fúnra wa. Lára rẹ̀ láti rí NTA, lára rẹ̀ láti rí Cocoa House. Àwọn bàbá tó bí wa, free education Awólọ́wọ̀ ni wọ́n kà. Ẹ má mú ní religious. Bàbá Bánjí Akíntóyè, Olóyè Sunday Igboho, they are not an herbalist. They are not an herbalist. Olóyè Sunday Igboho kò mọ fáadà, kìí dáfá, táàbà ní ọlọ́pẹ̀lẹ̀ ni. We embrace each and every one because it is a nation. There will be constitution. Kí ló bí wípé ẹja gbòmìnira? Ó bẹ̀rẹ̀ látòrí wípé Fúlàní jẹ wá lóko láyè ìjọba àná, láyè Muhammadu Buhari. Bá a bá wá mú Fúlàní, àwọn Fúlàní wọ́n wá ní agbára aláwọ̀ kan tí wọ́n pè ní Miyetti Allah. Àwọn náà wá dúró gẹ́gẹ́ bí wípé kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀. Bá a bá wá lè fọlọ́pàá mú yín, ẹ jẹ́ kó ní kálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Àwọn bàbá Bánjí Akíntóyè àti olóyè Sunday Igboho tí wọ́n initiate tí wọ́n pè Yorùbá nation, they are not daft. Tabarẹ́ lómi wá ní Igboho is an illiterate, he doesn't know what to have a nation requires, he doesn't know. But kí wá làwọn tí òfin mú, tí wọ́n rí pé wọ́n kidnap lónìí àbí banditry, tí wọ́n fi wọ́n sílẹ̀, tí wọ́n declare àwọn banditry, Boko Haram, tí wọ́n declare àwọn as terrorist group? Àwa rí wípé impunity yẹn pọ̀ jù. Impunity ló bí ohun tí wọ́n ń pè ní wípé tá a bá ti wá rí wípé bí bá pọ̀ wa ò ní ṣe é gbé, ẹ jẹ́ kó ní kálukú ó lọ lọ́tọ̀ọ̀tọ̀, ká mọ̀ wípé àwọn tó bá wọnú ìlú wa, wọ́n á gba visa, passport wọnú ìlú wa, làá lè mọ̀ wípé àti bí ìlélẹ̀ tiwa. Bí wọ́n bá mú Fúlàní kan, wọ́n ní kí ṣe Fúlàní tàwọn, Nìjẹ́ ni wọ́n ti wá. Òun ló bí initiative pé let's split. So it doesn't base on what we call religion per se. Ẹ̀sìn kan, ẹ̀sìn mẹ́ta ló gbajúgbajà nílẹ̀ wa bí yìí tá a lè pè ní Christian, Muslim and traditionalist. Bẹ́ẹ̀ sì yìí ṣe wá gbajúgbajà lọ́dọ̀ wa bí, àwa láwọn kan tó ṣe wípé there are a lot of religions throughout the world. We have over 4,000 religions throughout the world. Èyí tó mọ̀ ló mọ̀. So Yoruba nation or Oduduwa nation doesn't basically based on religion purposes. It's basically based on the freedom of Yoruba speaking land. So tí olóyè Sunday Igboho bá bá àfáà jókòó tàbí tó bá pásítọ̀ jókòó, a sọ wípé we are fighting for Ìṣẹ̀ṣe Republic or Christianity campus. No, don't misquote it. Ohun tó fà á nìyẹn tọ́pọ̀lọpọ̀ mùsùlùmí fi sọ wípé ṣé kíní yóò ní based on ìṣẹ̀ṣe, which is not. Àkọ́kọ́, ọ̀pọ̀lọpọ̀ wà Tó agitate fún Yorùbá nation, they misunderstood it látàrí pé interest religious tiwọn tí wọ́n ní, wọ́n lè jẹ́ traditionalist, ló jẹ́ kọ́pọ̀lọpọ̀ wò pé àá, kí ló ṣẹlẹ̀? Á dẹ̀ láwọn mùsùlùmí bẹ̀. So ìyẹn ò ní káwọ́ wípé I can categorically tell you there are a lot of Muslims or alfas, sheikh tí olóyè Sunday Igboho tí wọ́n fún ní nǹkan tí mi ò fẹ́ mọ dárúkọ, fún wọn mọ́tò, fún wọn nílẹ̀, owó, help wọn, including pastors. Olóyè Sunday Igboho is not a traditionalist to the core that ó ní Ògún, ó ní Yemọja, ó ní Ṣàngó. Ó believe pé every religion, we are all, our origin come first before any other thing. But ọ̀pọ̀lọpọ̀ tó agitate fún Yorùbá nation, there is no normal brochure. Kí ni wọ́n pè ní brochure? Ní pé guidelines tó guide ọ̀pọ̀lọpọ̀ pé nǹkan báyìí ni kò sọ̀rọ̀ sí, nǹkan báyìí ni kò sọ̀rọ̀ lé. Oníkálukú kan tán ná, oníkálukú sọ̀rọ̀. And ohun tá a bá fẹ́ jẹ́ kí èrò pọ̀ ńbẹ̀, you open way for everybody to speak. So ọ̀pọ̀lọpọ̀ láti bí ọ̀rọ̀ wọ́n bastardize àwọn nǹkan yẹn láti búùyàn ṣépè. No, ọ̀rọ̀ ló máa ń yọ obì, òun náà ló máa ń yọ idà. You persuade, you have to tell them the advantage of having a nation. Ibẹ̀ lọ̀pọ̀lọpọ̀ tí wò wípé all these things, won't it based on traditionalists? No. It will basically based on constitution whereby everybody will have his own aspect, freedom of speech, freedom of religion. It's like having a state. Osun State migrated from Oyo State. Pé a fẹ́ migrate láti dá dúró láti build the constitution wa. It doesn't base pé ẹ tá a bá ti wá débẹ̀ o, gbogbo wa o, a máa bọ Ṣàngó, àbá máa bọ Yemọja o, àbá máa ṣe Ifá o. No. It's basically based you want to have your independency as a whole. So don't let us take it as if Christianity is not allowed, Muslim is not allowed, Hindus is not allowed. They are all allowed once you are born, bona fide son of Oduduwa. So wọn á gbé Yorùbá nation kalẹ̀ nítorí ẹ̀sìn. No, it doesn't basically based on religious matter. It's basically based on the independence and the freedoms of the Yorubas. You can't expect all learned people who are away in the country, who have a lot of exposure, and tell you this is this, this is this. Let's take for instance, nígbà tí ìyá olóyè Mọ́jàsọ́lá kú, àwọn àáfàá ṣe àdúrà ọjọ́ 8. Nígbà tá a fẹ́ ṣe àṣekágbò òkú wọn, we did thanksgiving in the church. Everybody is allowed. That shows you he's a free man. That shows you Yoruba nation or Oduduwa nation basically doesn't base on what we call religion. It's based on the freedom of the masses. So alphas can come, imams can come, Babalawo can come. Everybody is an open door. Let's join hands together and build a nation that is unable to break. That's the impact. Secondly, concerning are we going to be Yoruba nation or Oduduwa nation? Let me take it firstly. The initiative started from Oduduwa nation. But some Christians and Muslims said, Orí Olókun, ohun tó bí tí wọ́n fi sí Yorùbá nation yẹn o. Orí Olókun àtowó ẹyọ, we as a Christian and Muslim, does this symbolize we are going to be into traditionalist? Náà wá ní à tó bá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ ayíkú Olódùduwà nation, jẹ́ ajẹ́ Yorùbá nation. That is what brought the name Yorùbá nation. We started agitating with Oduduwa nation. Ìgbà tí wọ́n wá ṣe symbol yẹn gbé orí olókun àtowó ẹyọ.
Àwọn Christian àti Muslim tó wà nínú forum yẹn wá ní, kí ni ká ṣe? We as a Christian, we as a Muslim, symbol tẹ́ gbé sí Odùduwà nation, should this symbolize we are going to be a traditionalist for us to have a nation? That is why the okay, ẹja lórúkọ tí gbogbo wa kúkú mọ̀ wípé Yorùbá wa. Tá a bá dẹ̀ gbàgbé, bàbá wa Barrister, wọ́n kọrin kan, ó ní mo láàlá kan lórí Nàìjíríà, mo láàlá kan ó tó bà mí lẹ́rù gidigidi. Àlá tí mo lá yẹn tí mo ló bà mí lẹ́rù, mo lálàá pé à ń jagun ìpínyà ní Nàìjà, mo lálàá pé à ń jagun ìpínyà ní Nàìjà o. Àwọn bàbá wa sọ wípé àwọn kan pe tiwọn ní ìlú Àrèwá, Yíbò pe tiwọn ní Biafra, ọmọ Odùduwà àwa náà sọ tiwa. Wo thinking faculty yẹn lọ́dún náà lọ́hùn tí àìtí ìnírù kan báyìí, ohun èèyàn lòun Ọlọ́run. Wo ọdún tí bàbá yẹn kọrin yẹn, olóyè Sunday Igboho have never started what we call agitation. Ní Barrister wa ní bówù yẹn pè mí ní Joseph, bówù yẹn pè mí ní Joseph, alálà òjò ọmọ àjílàlá ọ̀ṣọ́, mo fara mọ́ o. So káwá máa jà sí ohun tí ò yẹ ká jà sí. Tá a bá ka nínú ẹ̀yà tó kàwé, Èkìtì is given fund of knowledge. Ọ̀ṣun, wọ́n pè ní living spring. That doesn't turn those who live in Ọ̀ṣun as a pastor, as an alpha, to an idol worshipper. It is just a symbol. Living spring state. Lagos State is given center of excellency. Ṣé gbogbo ẹni tó wà ń bẹ̀ ló ní excellence? A lot of people are running helter skelter before they eat. It's just a name. Giving you Yoruba nation, giving you Oduduwa nation doesn't have any impact. But ohun tó bí gbogbo ọ̀rọ̀ yìí kò ju Aláàfin Ọ̀yọ́, ó ju Ọ̀ọ̀ni Ifẹ̀ lọ. Ọ̀ọ̀ni Ifẹ̀ lólórí ládéládé lẹ́ńbẹ̀ ẹgbìnrin ọ̀tẹ̀ náà ni ẹ mọ pàkan nìkan mọ̀rú. Mo ráwọn kan, gbogbo ẹni tó bá sọ̀rọ̀ lórí Yorùbá nation, ohun tí ó jẹ ní wá, ìyẹn ni tó bá béèrè owó lọ́wọ́ rẹ̀, ìyẹn ni tó bá yẹ pé gbogbo ògbà ló wá ń ṣe program tó ṣe. People who know me, I've never asked for penny from anyone because I'm contented with the little I have. I have other things I'm doing. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ tó sọ̀rọ̀ yìí, kò sí ohun tó jẹ́ kọ́pọ̀lọpọ̀ kó lórúkọ. Nígbà tí wọ́n bẹ̀rẹ̀ agitation, ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n dẹ́ ní ọ̀pọ̀lọpọ̀ mọ̀. Bí wọ́n bá ka ọlá tí ń bẹ lọ́pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ tó sọ̀rọ̀ Yorùbá nation lónìí, tí wọ́n bá yọ ọlá Yorùbá nation kúrò nínú àrísìkì tí ń bẹ lọ́wọ́ ẹlòmíì, Yorùbá nation ló gbé 75% àbí 80% nínú asset tẹ́lòmíì ní. Ẹ̀jẹ̀ adákẹ́ come flashback asset yẹ sí 2021 sísìn. Yorùbá nation liberated a lot of people. A lot of speakers on social media started agitating for Yorùbá nation. Yorùbá nation ló gbé ọ̀pọ̀lọpọ̀ nígbà tí ohun táwọn Haúsá Fúlàní ṣe fún Yorùbá tó ti wà, wọ́n ti victimize everybody. What are we insulating? Pápá ò bá ṣẹ̀ṣẹ̀ yẹn yóò ká lórí. Àwọn kan ní ó bẹ̀rẹ̀ ìrìn àjò, àwọn kan ní ó parí ẹ̀. Bá a bá rí ẹlòmíì tó bá ń sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ tóun ti ń pera rẹ̀ lórí mídíà. Ẹnu àtàṣọ àti background tẹ́lòmíì ti ń ṣe program lẹ́fín wò kó jámọ́ kankan, kó jámọ́ nada nada. Wọ́n sọ ìròyìn èèyàn kan fún mi lánàá, mo ní pẹ̀lú gbogbo péjẹ mọ́ búyàn tó àṣẹ gbogbo tó mọ́nu ìní ti sọ̀rọ̀ ẹ̀, mo fẹ́ kó tún kọjá àyè ẹ̀ lẹ́ẹ̀kan sí ni. Ìtàn rẹ̀ máa ń lé wá sórí mídíà báyìí ni. Kí ló tá àjókòó jẹ́jẹ́? Ohun tó ṣẹlẹ̀ ni wípé we don't have a we have to have a lot of broke you. Ọ̀rọ̀ ẹnu làwọn míì fi bà Yorùbá nation jẹ́. Ìjà ojoojúmọ́ làwọn míì fi bà Yorùbá nation jẹ́. Exhausting people every day. Afẹ́gbowó kinní kan o, owó kinní kan o, owó kinní kan o ni wọ́n fi bà Yorùbá nation jẹ́. Ọ̀rọ̀ àwọn àgbà péjọpọ̀, wọ́n kọ́ ní ọgbọ́n.
Ọ̀rọ̀ lẹ́jẹ̀ wọn, ọ̀rọ̀ sì ní bá a ti ń sọ. Bọ́pọ̀lọpọ̀ bá sọ̀rọ̀, tó bá gbọ́ program ara rẹ̀ wò, ó yẹ kó wò pé sọ̀rọ̀ tóun sọ yìí ṣó mú làákàyè wá. Àìsọ̀rọ̀ yọ̀rọ̀ ló peléke àkọ́kọ́. Orí women fall in love by what they hear. Likewise, men fall in love by what they see. Strategy tó yẹ ká lò nìyẹn. Women fall in love by what they hear. Obìnrin máa ń yóò fẹ́ látàrí ohun tí wọ́n bá gbọ́. Kò sọ́kùnrin tí ó fẹ́ bóbìnrin sọ̀rọ̀. They fall in love with sweet things. You are my dove. You are my heart desire. My valuable treasure. My dove. Ọ̀rọ̀ dúdùn ló sọ fóbìnrin. Ọ̀rọ̀ dúdùn lẹ́ sọ fún gbogbo ẹni tẹ́ ẹ fẹ́ pè pé kó wá embrace Yorùbá nation. What are the importance? And you have a guideline to treat, to talk to them, because we have once have what we call Western region. What are our achievement? What are those achieved? Or what are the achievements during Western region? Ó ti fún wa ní guideline láti fi market tí wọ́n ń pè Yorùbá nation. Nítorí Western region la kọ́kọ́ ní NTA, Nigeria Television Authority. Látara bẹ́ẹ̀, a níbi tí wọ́n ń pè ní Cocoa House. Látara bẹ́ẹ̀, la ní Old Ìbàdàn Expressway, la ní àwọn ọ̀nà táwọn northerners gan wò pé how do we do it? Ìgbà yẹn náà, bàbá Ọbásanjọ́ tún ṣe kí Operation Feed the Nation. We are one of the large cocoa producers there when oil was not yet discovered. But a lot of people bastardize it through bad presentation, scaring messages, exhausting people. Àmọ́ dá mi lójú, bó bá tó àsìkò àti ṣu fùwálà. Tẹ́lẹ̀ mi ò bá sọ ẹ Sunday Igboho ṣọ́ra o, ṣọ́ra o, Ọlọ́run ní ṣọ́ ẹni tiẹ̀. Ẹni tọ́lọ́run ò bá mú kò sẹ́ni tó lè mú. Ìgbà tí a dọ́dọ̀ bàbá wa Olúgbọ́n Orílẹ̀-Gbọ́n, wọ́n sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Wọ́n sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí wọ́n sọ. Wọ́n ní ọ̀rọ̀ Sunday Igboho yìí náà wà nínú tá a fi negotiate tí ààrẹ Tinubu fi débẹ̀. Nítorí back then, wọ́n gbé àwọn kan ní àwọn campus nínú villa ńgbà yẹn ló fi jẹ́ pé Richard Okorocha said, I will talk about what is happening inside the villa. Ṣẹ́yìn ò mọ̀ pé give and take ni ààrẹ Bọ́lá Tinubu ṣe ni wọ́n fi ní Muslim Muslim ticket. Yorùbá Nation struggle was one of the powerful weapons used to achieve President Bola Tinubu's mandate. How? Because they told them if this thing wasn't given to a Southwest candidate, there will be what we call breakup in this country. That was why they want to canvass it to Yemi Osinbajo back then. Because Yemi Osinbajo himself knew there's a green light giving it to Southwest. That is why Baba said Èmi ló kàn. Because he believed the rotation is coming to Southwest. That is the weapon we can also use, that this thing must come to the South. The weapon was also used by Fayose that he doesn't agree the candidacy of the PDP. Tell me, Sunday Igboho, Sunday Igboho. A lot of things happened. So for them to achieve it, that is why it has to be a bargain within the Southerners. That is why Tinubu pick up Shettima for them to resolve what we call Boko Haram terrorism, because it started from there. Ibẹ̀ ló ti bẹ̀rẹ̀. Boko Haram started from Borno. Book is haram. Book is not good. Haram is called what you don't have to go into. Book is haram. That is what you call Boko Haram.
So I really appreciate everyone. Tí n bá ka comment, Sunday Igboho is an hero. Yeah. Because he participated very well in the rebuilding of what we call Southwest today. Tell me, a name who is more scaring to the Hausa Fulanis like Sunday Igboho. Tell me two names that is more scaring. Wípé Sunday Igboho is coming to so so place. Pé Fúlàní kan o, wọ́n ń ṣe yánmọ̀yánmọ́ bì kan o, ẹ wá ní Sunday Igboho ń bọ̀ bẹ́ẹ̀ lọ́la o. That is the only name because that is the language they listen to. If you tell them the police are coming, they'll say, eh, they are welcome. Because that is the name they understand. Ọmọ burúkú lọ́jọ́ tiẹ̀. Ibẹ̀ láti wá ráwọn Yorùbá kan tí wọ́n mọ̀ sẹ́nu wọ́tánwọ́tán. Ká ní wọ́n jí ọmọ ìyá rẹ̀ gbérí, ó mọ bó ṣe rí lára. Olóyè Sunday Igboho, wise and keeps, doesn't base in Nigeria. He has nothing to lose. No. Ẹlòmíì nítorí owó ni. He's making millions every day by day. Because Olóyè Sunday Igboho, Adeson Motors, Adeson Integrated Clinical Companies, and some even have a quarry. Láwọn ààrẹ ni tó yẹ pé àjọ lẹlòmíì gbà tó sá lọ. Ẹlòmíì ò rówó jẹun, kò ní tàn gidi, yóò wà tanná Sunday Igboho, Sunday Igboho máa kàn wọ ẹlòmíì pé o ò dákẹ́jẹ́. O ò tí ì kọjá ẹni tí ó ya owó oṣù fún wípé ẹ mọ bá mi fún ní 500 lóṣù kó mọ fi jẹun. Gbẹ̀tẹ̀ ẹlòmíì akẹ́kọ̀ọ́ sàn láyìn akẹ́ ló fi dà pé ẹlòmíì máa wò pé àbí Mr Wisdom gbàbọ̀dé, because ẹni tó mọ̀ wípé this one is ephemeral, kò jámọ́ kankan. Ṣé gbogbo ajá tó bá ń gbólọ́mọ fún lẹ́sìn ni wọ́n lòdì ní gbólúgí ni? Ẹni tó bá níbi rè tí wọ́n bá tẹ bàtẹ mọ́lẹ̀, ó bọ́ bàtà lé lọ́wọ́ ló mọ̀ bá tiẹ̀ lọ. Tó bá wá fẹ̀ láṣọ ló wá yẹ ọgbà so ready. Ló fi jẹ́ pé kí n tó jà àbí kí n tó sọ̀rọ̀ lórí nǹkan kan, ẹ ti rí pé tí Mr Wisdom fi dẹ́ ẹ lóhùn, ó ti tọ́ róró. I don't fight. I watch a lot of things. I keep silent. I won't talk. Èèyàn kò sì lè rán mi jáde kéré yá lọ sọ̀rọ̀ sí lágbájá kí n bá wàá kàwé pé ẹ filẹ̀. Níjọ́ tó bá wù mí fúnra mi ni màá wò pé òkè ṣé ẹni màá ní òkè ẹ má wọrí, àsìkò ti tó báyìí. I don't fight roughly. So what really happens about Yoruba nation doesn't make on religion. It based on the liberation of Yoruba group. Ibẹ̀ náà láti mọ ara wọn kan ẹ ó gbé Sunday Igboho lọ court, kí lẹ̀ ń jà sí? Ẹni tí Ọlọ́run bá ti fẹ́, ó fẹ́ ni. When God is ready to promote you, he doesn't require anybody endorsement. When God is ready to promote someone, he doesn't require any endorsement. He doesn't require your family endorsement. He doesn't require anybody endorsement. He's ready to promote you. God is ready to bring out the stars in Sunday Igboho. No matter who stay on the lane, we surely be creep off. Tèbẹ́ gbọ́n tèmi ni. Àsìkò ẹ̀ ló dé yẹn. When we went to Ọ̀yọ́, before I could enter, ó di ọlọ́mọ òrọ́mọ ẹ. Mo wá ń sọ fún cousin mi tá a jọ dúró. Mo ní tádùn aládùn àbágbà tán, apá aládùn ò lè ka mọ́. Mo ní agbára wa ò ká Ìgbòho mọ́. Ní tí mo sọ yẹn, mo lágbára wa ò ká mọ́. Later later mo tó ráyè wọnú compound Aláàfin Ọ̀yọ́ yẹn. Ọpẹ́lọpẹ́ pé ìkan lára àwọn tó wà ní palace yẹn, Ààrẹ Adéọlá, òun ló rí mi pé, "Ah, Mr Wisdom, ẹ tí wọlé." Ló wá sọ fún àwọn security yẹn pé ẹni yìí lè gbọdọ̀ wọlé. So ẹni tọ́lọ́run bá ti fẹ́, bó o gbàjà ó mọ tẹ́sí ni. Accept whatever fate has in store for you. Gba ohun tí kádàrá bá ti pín fún ọ.
Ajá tó bá wo agogo ọwọ́ kó sáré, ó lè bára rẹ̀ ní kòkò àbà. It is God. All the prophets being sent, they are the chosen one. That is why we have a church called the Chosen One. Àyànfẹ́, orí bẹ́ẹ̀ ni èyí ni àyànfẹ́ ọmọ mi. It's not by chance or by popularity or by connection. When God is ready to promote you, you won't know. You won't understand. When Adam was created, according to the scripture, it was the chosen one. That is why Satan said, "Why will you choose this above me?" Read the scripture of Abraham. It was the chosen one. John the Baptist was the one who baptized Jesus. But Jesus was the chosen one. A lot of prophets came before Muhammad came because it was the chosen one. Àyànfẹ́ ni, agbára kọ́ la fi ń dẹni táyé ń fẹ́. No, it is Almighty God that select the chosen one. But most people, we don't understand the gravity of the chosen one. Àyànfẹ́, ta lẹni Ọlọ́run? It's not by select, it's not by reading the Quran or the Bible. That is when you know who are the chosen one by God. Now, òun jíṣẹ́, òjíṣẹ́ Ọlọ́run ni wọ́n. Ẹni tó ń jíṣẹ́ Ọlọ́run yàtọ̀ sẹ́ni Ọlọ́run. A good Christian who prays fast and preach the gospel, òjíṣẹ́ Ọlọ́run ni. But àyànfẹ́ Ọlọ́run ó yàtọ̀ sí òjíṣẹ́ Ọlọ́run. Nítorí pásítọ̀ tó ń gbàwẹ̀, tó ń ṣe deliverance, ó ń tú àwọn tí wọ́n dè é lẹ̀, ó ń jíṣẹ́ Ọlọ́run lára wọn. But chosen one ó yàtọ̀. Ọlọ́run ni ó yàn pé lè ní mo fẹ́. Who is David and Goliath? Ṣé tí Goliath bá mú David tó bá fún 40, ṣé kò ní dákú? But this is the chosen one. David is the chosen one. Who is Moses to Pharaoh? Pharaoh. Ànábì Musa. Ipò wo ló wà sí Pharaoh? Ọba àti ẹrú ta adopt gẹ́gẹ́ bí ọmọ. Ṣùgbọ́n ẹni tá a mú gẹ́gẹ́ bí pé àyànfẹ́ leléyìí, gbogbo agbára tí Pharaoh ń ṣe sí, ó kàn wò pé kí ló ń ṣe lè à ń protect ẹ̀, wọ́n gbé idán kalẹ̀, ó bì tiẹ̀. These are the chosen one. Solomon ńkọ́? Láàrin àwọn ọmọ ìyá àtàsókò ẹrú, àmọ́ ńjọ́ tá a ti rí ìmọ́lẹ̀ rẹ̀, wọ́n tà á, wọ́n jù sí kànga. Àmọ́ àyànfẹ́ leléyìí, ó lọ ẹ̀wọ̀n. Àyànfẹ́ leléyìí. So olóyè Sunday Igboho yẹn, àyànfẹ́ ni, kì í ṣògùn. Ó wọ̀lúdé, ayé tún pariwo rẹ̀ kíkankíkan. Níbo lolóyè Sunday Igboho fẹ́ wọ̀ pé ààbò fẹ́ wọ̀ pẹ̀lú káwọn èèyàn mọ̀mọ̀? Ẹlòmíín sọ pé, "Ah, can't you come silently?" Àfi tí ó bá wá lóru ọ̀gànjọ́. Bó wá lóru ọ̀gànjọ́, béèyàn kan bá fi mọ̀ nínú Ọ̀yọ́, gbogbo ìlú ni ó mọ̀. Ẹni ayé ń fẹ́ ni, kì í lárùn kankan mọ́ ti bàjẹ́ tó, ayé tún pò kìkì ẹ̀sìn because it is chosen one. That is why kò sí ohun tó lè ṣe fún mi, màá kàn mo ti gbọ́ sà, because òun kọ́ ní ń darí ara rẹ̀, Ọlọ́run ní ń darí ẹ̀. Bọ́lọ́run ṣe ń darí ẹ̀, ẹni tó bá mọ̀rìn àjò olóyè Májàsọ́lá láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ẹ̀ ti mọ̀ wípé Ọlọ́run ní ń darí ẹ̀ tó fi débi tó dé. So gbogbo àwọn àgbààgbà ẹ, ó yẹ kó forí balẹ̀ fún wa, àwa ni aṣíwájú ẹ̀, àwa ẹ̀. Orí ẹni tá a bá táyé bá ti ń fẹ́, èèyàn gba kádàrá ni. Abẹ́rẹ́ ó lọ kọ́nà òkun tó dì, ikú tí ọ̀bá pa ni, ohun tí ọ̀bá pa ni, bọ́ bá fi kọjá lórí ẹni, ó ti mọ̀ pé yóò là ni. Nígbà tí olóyè Májàsọ́lá ti escape July 1st yẹn, yóò fi là ni, yóò sì fi lóko. Ikú tí ó pọ̀ Ọbásanjọ́ lójó padà dàrí lọ́kàtàn àwọn tí wọ́n escape ikú, tí wọ́n bá ti escape ikú tán, gíga ló kàn. Nítorí ó dàbí irúgbìn tá a gbè sóko ni, bọ́ bá fi jẹrà mọ́nú ebè tí ò ráyè wù, kò ní yọ èso gidi. Àmọ́ tó bá ti wù, èso tí ó yọ, èso ńlá ni.
Gbogbo ẹni tí ò nífẹ̀ẹ́ rẹ̀ tẹ́lẹ̀, wọ́n kéde pé wọ́n lọ pààyàn mọ́lé ẹ̀, wọ́n sunlé ẹ̀. Ẹlòmíì fi ní sympathy fún. Gbogbo ohun tẹ́ ẹ bá wá ń ṣe gẹ́gẹ́ bí aṣíwájú nìsín, àwọn èèyàn ó máa rí gẹ́gẹ́ bí ìlara ẹni. Ìlara ni ó máa já sí. Àfi kéèyàn gbà kámú. If you can't join them, just leave them aside. If you can't support him, just leave him. That is the secret of life. So ohun tí mo wá láǹfààní láti ṣàlàyé fún wa ni pé Yorùbá nation, Odùduwà nation, it is a name. Èèyàn lè fi orúkọ kan gbà kan jáde, bó bá dé tán, everybody can sit down and dialogue. This is the name we want. A lè má jẹ́ Yorùbá nation, a lè má jẹ́ Odùduwà nation, ká jẹ́ O2 state, O2 countries, O2 republic, àbí káàárọ̀ òjíire. Ìlú ló ṣàjẹ́ Cuba, Brazil. We can be called to Òjíire country. So à ń jà sí Yorùbá, à ń jà sí Odùduwà yẹn, it has no meaning for now. Let's achieve our aims and objectives first before we started deliberating on the name to give him it. So à ń jà sórúkọ yẹn, mo rí pé kò sọ̀rọ̀ mẹ́. Èyí tó tún dà bẹ́ẹ̀, Yorùbá nation doesn't base on religion. It's basically based on the freedom of our land from those who wants to hijack it from us and have our own independence and liberate to have a better future for our kids. So that is it. Any religious, being a Christian, be a Muslim, be a Buddhist, be a herbalist, be a free thinker, you are welcome. It doesn't base on religion. Religion báwo? Religion báwo? So Àkànbí, mo fẹ́ máa fèyí ṣe lọ. Ànílọ̀dọ̀ ẹja tó lọ tí ò dé sàlẹ̀ omi, ànílọ̀dọ̀ kọ̀ǹkọ̀ tó lọ tí ò dé sàlẹ̀ odò. Ayọ̀ àyùbọ̀ báyìí lọ́wọ́ yẹnu àtẹ̀pẹ́ báyìí lẹ́sẹ̀ tẹ̀nà. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tá a jọ láǹfààní tá a jọ ṣètò tòní. Mo dúpẹ́ lọ́wọ́ akọ, mo dúpẹ́ lọ́wọ́ abo, mo dúpẹ́ lọ́wọ́ ọmọdé, mo dúpẹ́ lọ́wọ́ àgbàlagbà, mo dúpẹ́ lọ́wọ́ oyún inú, mo dúpẹ́ lọ́wọ́ àṣẹ ìdí, mo dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá mi tí wọ́n tó bí mi lọ́mọ, mo dúpẹ́ lọ́wọ́ àwọn ẹ̀gbọ́n mi ńbẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ àwọn ọ̀rẹ́, mo dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n tún lè jábúrò mi. Gbogbo apáta ni mo kí, wọn ò lólódì níbi kankan. Àkànbí Mr Wisdom, ọmọ yín náà ni, ọmọ wọn nígbò ọmọ rẹ nílé ọmọ alágbàdo òde, nílé ọmọ apẹtẹwọnú mi, ọmọ gìgìrì wúdú sáà. Mo rí ìyá mi kan, wọ́n ṣe fọ́nrán kan ní ẹ Wisdom, ó fẹ́ jẹ́ kí bò ó dé, ẹ̀yin náà jẹ́ ń bẹ̀ mọ́ ò pé bẹ́ẹ̀ bí olóyè Sunday Igboho yóò sọ fún mi pé ṣínà tó lè mọ́ pòun lódìdí ọ̀sẹ̀ 3 ìwọ̀n mo ti ráyè, ìwọ̀nba ìtọ́lọ̀ kó sí mi lọ́wọ́ mo ti rí yanjú. Ẹ mọ̀ jẹ́ àtàrà wa. Ẹni tí ó ẹni èèyàn tí ó bá rọ́ lárí ní sọmọ rẹ̀ lọ́lá níyọnu. Ẹni tó bá ní ọlá ọlá onípẹ̀kun ni wọ́n ń sọ ọmọ tiwọn. I'm contented. So èsì ọ̀rọ̀ yẹn ò jù bẹ́ẹ̀ yẹn lọ. Ọlọ́run fún mi ní nǹkan tí mò ń jẹ níwọ̀nba tèmi. Ẹ ṣé púpọ̀, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa. Ó dàbọ̀ yín bàbá, ó dàbọ̀ yín bàbá, ó dàbọ̀ yín ẹ̀gbọ́n, ó dàbọ̀ yín
Ẹ bá mi pé wọ́n gbòòrò ayé káwọn èèyàn lè mọ̀. Ẹ àwọn tó bá lé èèyàn sílé, kó máa ṣe kí ni, kó máa check àwọn èèyàn wọn dáadáa. Ìlú Oǹdó ó lẹ́tìkẹ́. Ẹ wá ra àgúnmu man power, òun nìyí. Àgúnmu man power nìkan ló wà lẹ̀, kò sí ti jẹ̀dí mọ́, kò sí ti diabetes mọ́. Àgúnmu man power ajẹ́bíidán tó confam, tó máa jẹ́ kẹ́ lè perform dáadáa, kẹ́ lè last long lórí obìnrin, tí kò ní sí pé ẹ sáré gòkè, ẹ sáré bọ́lẹ̀. Àtàrúgbó àti yọ̀ǹgí, gbogbo wọn lọ́lọ́. Mi ìfẹ́ polówó púpọ̀, mi ìfẹ́ kí program gùn. Lẹ́yìn yẹn, fàǹfààní gbogbo ẹ̀yin tí ẹ bá ní àwọn àdójúkọ lóríṣiríṣi tí ẹ̀ ń dojúkọ, tí ẹ wá nídìí àwọn nǹkan ètò àdúrà tí ẹ lè lò, ẹ bí torí pé kí ni, kì í ṣe ogun Fúlàní nìkan lógun òṣèré, ogun ìdílé tó ń bá ẹlòmíì pò ó ju ogun Fúlàní lọ. Ṣèbí Fúlàní apáyàn lẹ́sẹ̀kẹsẹ̀kẹsẹ̀ á ní òun mọ̀ lọ. Ogun ìdílé apáyàn sáyé, èèyàn á máa la wàhálà kọjá, èèyàn á máa rí dààmú, èèyàn á máa rí ìfòòró, èèyàn á wà nínú ìpọ́njú. Òun lọ ogun Nàìjíríà, òun lọ ogun ìdílé. Sorry, ẹ má bínú o, òun lọ ogun ìdílé. So fún àǹfààní gbogbo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ ni mo ṣe sọ ilé yìí pé ẹ má wòra yín níran. Ẹ má bínú, message, àwọn message kan wọlé mi. Ẹ má wòra yín níran, ẹ tọ́jú ara yín. Fún èyí tẹ́ bá wá nídìí àwọn nǹkan àdúrà tí ẹ lè lò lọ́lọ́kan òjọ̀kan, àwọn nǹkan ìṣẹ́gun, àánú, àtúndé, back to sender, arọ́bí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ láwọn nǹkan ìṣẹ́gun, anything you can use, ìbádẹ́jẹ́ ti tàánú náà ni, anything spiritual tí ẹ bá need, anything spiritual tí ẹ bá need. Àdúrà ló ń gba, agbára kọ́ o. Fúlàní gan dira, ẹ̀yin gan ẹ dira nínú Jésù. Bẹ́ẹ̀ ni, ẹ dira ní inú Jésù. Kò sọ́nà téèyàn lè gbà fi dira.
Torí ẹ̀ lọ́lọ́run ṣe kẹ́ wa. Àwa tó jẹ́ wípé Jésù là ń sìn, Ọlọ́run ṣe kí ni? Ó gbé wá fún wa. Àwọn tó jẹ́ mùsùlùmí, ó gbé tiwọn fún wọn. Àwọn tó jẹ́ oníṣẹ̀ṣe, ó gbé fún wọn. Ṣé wá rí ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta èèyàn lè gbà láti fi dira? Má fi ṣèkà nìkan ní ti tèmi. Fi dira, fi ṣe kí ni? Fi ṣàánú ayé ẹlòmíì gan. Ó ń fi ìmọ́lẹ̀, ó fi tafà sínú ìmọ́lẹ̀. Ẹlòmíì tó jẹ́ Kírísítẹ́nì ń ṣe Kírísítẹ́nì, ó ń gbógun ti Kírísítẹ́nì ẹgbẹ́. So kò sọ́nà tí ogun ò lè gbà wọlé. Lórúkọ Jésù, àní rógun. Lórúkọ Jésù, àní rí wàhálà. Lórúkọ Jésù, àní rí dààmú. Lórúkọ Jésù, kólókóló ayé ò ní lù fún wa jó. Ayé ò ní béèrè pé bọ́lá Ọlọ́run wà wà. Àwa ní sin Ọlọ́run gba èrè ìtìjú lórúkọ Jésù. Fún àǹfààní èyí tẹ́ bá láwọn nǹkan ìdojúkọ, any ìdojúkọ, anything tẹ́ dẹ̀ wípé yes, àdúrà ló lè ṣe, ẹ pè mí. Spiritual items tẹ́ lè lò, ó wà available. Ogun tó ń bá yín fínra, tó ń bá yín wọ́ọ̀dì mọ́jà, ogun tó ń jẹ́ kẹ́ máa lálàákàlà, ogun tó ń jẹ́ kẹ́ máa má mú bọ́, ogun tó ń jẹ́ káyé máa kórìíra yín, tó jẹ́ kẹ́ ṣiṣẹ́ bí aláìmọ́ṣe, tó lé olóore jìnnà sí yín. Ẹlòmíì ọkọ̀ ṣáà lé olóore jìnnà sí nítorí pé kí ni? Wọn ò fẹ́ kó ga nínú ayé, wọn ò fẹ́ kó rògòlò. Olóore ló ń lé jìnnà sí. Anywhere tó bá ti wà, tó bá ti ní ìfẹ́ fìrìfìrì báyìí, things máa change ni. Àbí kó ṣe kí ni? Kó máa má mú bó oore, àbí kó ṣàmárí ìjákulẹ̀ ṣáá, ìjákulẹ̀ ṣáá. Ológo ló máa ní ogun. Gbogbo ẹ̀yin tẹ́ bá ti ní one or two things tẹ́ ń face, ẹ ríra yín nìrí wípé yes, ògo ńlá nìyín. Tí ẹ bá lógo, ẹ ní ní ogun. Ó wá kù sọ́wọ́ yín láti ṣiṣẹ́ tọ ògo yẹn kó ba lè bú jáde, kó lè wúlò fún ẹ̀yin àti àrọ́mọdọ́mọ yín, kẹ́ lè gbádùn ayé. Ayé dùn o. Ẹni bá láyé òdùn, ẹ sọ pé kó gbẹnu sọ ayé ìdùn, kẹ́ bá lè gbádùn ayé, kẹ́ dẹ̀ tún lọ gbádùn ìjọba Ọlọ́run. Kì í ṣe kẹ́ gbádùn ayé kẹ́ sọ̀jọba Ọlọ́run. Ẹ má sọ̀jọba Ọlọ́run nù. Ẹ rìn lọ́nà tó tọ́ tó yẹ. Ẹ ṣẹ́rí ilé ayé ìbíntì ni, ọ̀run ló jà jù, ọ̀run ló jà jù. Ibi tẹ́nikẹ́ni kì í ti ń kú, ibi tí kò sí sí pé àjẹ sáré lọ́wọ́ tó ń ṣe bẹ́ẹ̀ kí n padà wá. Ayé asáré wà wò ó ni n tó ń ṣe bẹ́ẹ̀. Tá a bá ná ọjà yẹn títí títí títí, kọ́ ló ń jẹ́ ká dàgbà, ká dògbò, ká má kú rèwerèwe, ká má bá wọn nájà wàràwàrà, a máa padà síbi tá a kù ní ti kú mọ́. Kọ́ ló ń wá jọ kó má jà bá wọn nájà wàràwàrà nínú ayé. Mo dẹ̀ gbá ládùúrà pé àtèmi àti gbogbo ẹ̀yin olólùfẹ́ Lady K Ìfẹ́ Olúwaṣọ, àní bá wọn wáyé wá nájà wàràwàrà. Ẹ bá mi share ètò yìí, ẹ bá mi pín síta. Ẹ má bínú pé mo polówó ọjà níbi bíbáyìí. Online náà la ti ń tajà àti ní ṣọ́ọ̀bù kan náà kó ṣe ṣọ́ọ̀bù ni. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn wig lọ́lọ́kan òjọ̀kan náà, ó wà available. Àwọn aṣọ nínú arrival míì ó tuntun ti dé. Ẹ pè mí, ẹ wá bá mi rajà. Bákan náà dẹ̀dẹ̀, ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àwọn jewelries, àwọn fáfáì jewelries, ó wà available. Ojú òní tiwa mi ní wá ayé tì. Ẹ ṣeun gan. Ẹ bá mi subscribe sí YouTube channel mi, kẹ́ tẹ notification bell. Ire o.